Kú déédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ TV. Gẹ́gẹ́ bí ọdún 2023 ṣe ń kọjá lọ, ẹ jẹ́ kí a bójú wẹ̀yìn, kí a wo gbogbo àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023. Ní ọdún yìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun, látòrí àwọn òṣèrékùnrin títí dórí àwọn òṣèrébìnrin, àwọn olórin, àwọn gbajúmọ̀ àti àwọn amúlùúdùn lọ́lọ́kan-ò-jọ̀kan. Òun náà ni wọ́n ti kéde lórí ayélujára nípa ayọ̀ abara tíntín tí ó darapọ̀ mọ́ ẹbí wọn. Ẹ jẹ́ kí a máa mú wọn lẹ́lẹ́sẹẹsẹ. Gbajúmọ̀ olórin ẹ̀mí Tim Godfrey jẹ́ ìkan lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún yìí, ìyẹn ní ọjọ́ 11 oṣù kejì ọdún 2023. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn bíi oṣù 10 tí wọ́n ṣe ìgbéyàwó wọn ní ọdún 2022. Ọmọbìnrin làǹtìlanti òun náà ni wọ́n bí, tí wọ́n sì wá sí orí ayélujára láti wá sọ wípé Olúwa ṣeun, ọmọ mi ti dé o. Gbajúmọ̀ òṣèré tíátà Kiki Bákàrè náà jẹ́ ìkan lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 yìí. Ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 òun náà ni wọ́n bí ọmọ àkọ́bí wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jason Òkìkíọlá. Lórí ayélujára ni wọ́n ti fi àwọn àwòrán kan tí a rí òṣèrékùnrin Kiki Bákàrè àti ìyàwó rẹ̀ nínú oyún. Àwòrán yìí ni wọ́n fi kéde fún gbogbo àwọn olólùfẹ́ wọn wípé ọmọ àkọ́bí àwọn ti dé o, àwọn ti di bàbá ọmọ. Eléyìí sì jẹ́ ìbùkún tí ó ga jù.
Ilé tèmi àtọkọ mi jọ gbé ni, ṣó ti yé yín?
Madam, ìtàlẹ̀.
Wọ́n ta kí ni? When? Wọ́n pè mí.
I did.
Nígbà wo ló pè mí?
Àlùbáríkà tó ń gun eré àlùbáríkà ni.
Sọ fún ìyàwó ibi tí báwo.
Gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023 òun náà ni òṣèré tíátà Ṣọlá Kòsọ́kọ́, eléyìí tí ó jẹ́ ọmọ bíbí inú àgbà òṣèré tíátà Jídé Kòsọ́kọ́. Ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2023 òun náà ni òṣèrébìnrin yìí bí ọmọ tuntun, eléyìí tí ó jẹ́ ọmọ kẹta eléyìí tí wọ́n bí fún olólùfẹ́ ọkọ wọn Abíọ́dún Abìnà. Ayọ̀ abara tíntín yìí wọlé tọ̀ wọ́n wá ní ẹ̀yìn ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àyájọ́ ọjọ́ ìbí wọn tí wọ́n pé ọmọ ọdún 43.
Ó ṣáà lè máa tàn mí. Bọ́lá ti tó. Ẹ ya wèrè ni èwo ni ìyàwó bá báwo lè ṣe jẹ́.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Are you mad?
Àbúrò lè
Ìyàwó mi lélẹ̀.
I'm not your wife. This is my husband here.
God bless.
Ṣe fún mi or ṣe.
Ìdẹ̀ra Olúwa lorúkọ mi.
Tí a bá ní ká dijú báyìí, kẹ́ni búburú fi kọjá, tí èèyàn rere máa fi lọ mọ́ wa lára, a ò ní mọ̀ o.
Ṣé wàá wọlé?
Ah, tẹ́lẹ̀ nǹkan ṣé ta ni mo fẹ́ dúró sí ni?
Àwọn gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 òun náà ni gbajúmọ̀ òṣèré tíátà Adéníyì Johnson àti ìyàwó rẹ̀ Ṣèyí Ẹ̀dùn. Bí ẹ ò bá gbàgbé, lọ́kọláya yìí ti ń wojú Ọlọ́run fún ọmọ fún bíi ọdún 7 kó tó di wípé Ọlọ́run wá ta wọ́n ní ọrẹ ìbejì làǹtìlanti. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìdùnnú fún gbogbo àwọn olólùfẹ́ wọn, pàápàá jùlọ àwọn òṣèré méjèèjì yìí. Nínú ọ̀rọ̀ tí Ṣèyí Ẹ̀dùn sọ, ó ní wípé Ọlọ́run ti sọ ẹ̀gàn òun dògo torí wípé ojú rí tó, àti pé kí ni etí àwọn ò gbọ́ tán lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tí Ọlọ́run ló ṣe.
To run my friendship. Who are you?
What friendship?
Of course, baby. Friendship. You expected me to say relationship? What be now? Ṣé mo ever
The ghost in this house and it's becoming too scary. Ọláyẹmí. Ọláyẹmí.
Option méjì ló ní bí a kò di bonnet máa fi kó wọn mọ́tò kàṣe mi kan méjì.
Gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023, òun náà ni òṣèré tíátà Bíọ́lá Adébáyọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé fún ìgbà díẹ̀ náà ni Bíọ́lá Adébáyọ̀ àti ọkọ wọn ti ń wojú Ọlọ́run fún ọmọ. Pàápàá jùlọ, wọ́n ti ṣe ètò IVF fún ìgbà mélòó kan tó jẹ́ wípé pàbó ló ń já sí kó tó di wípé Ọlọ́run wá ṣe ọmọ fún wọn nípasẹ̀ ọ̀nà sọ́rọ́gẹ́sì. Ọjọ́ 11 oṣù kẹrin òun ni òṣèrébìnrin Bíọ́lá Adébáyọ̀ kéde lórí ayélujára wípé àwọn náà ti di ọlọ́mọ láyé.
Yé yé, wọ́n ti dé o, wọ́n ti padà dé o, wọ́n dé o.
Ụwa m, onye ka m ga-akọrọ? Ije ụwa m, onye ka m ga-akọrọ?
Uh-uh, Segolo, why you dey think now? Na wa for you? Time.
Gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023, òun náà ni adẹ́rìn-pòṣónú nílẹ̀ yìí Àjẹbọ́, tí wọ́n bí ọmọ tuntun ní ọjọ́ 27 oṣù kejì ọdún 2023, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Netochukwu Abigail Erem. Ọmọbìnrin yìí jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa bí.
Must you be violent every time? If you go near my future wife, I will deal with you. This friendship is over. You try it.
Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà Jigan Bàbá Ọjà náà wà lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023. Ọjọ́ 15 oṣù kẹrin òun náà ni wọ́n kéde lórí ayélujára tí wọ́n sì ń pera wọn ní bàbá obìnrin, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé ọmọ obìnrin làǹtìlanti òun náà ni Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ.
Hello. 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 Hello.
Gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023, òun náà ni gbajúmọ̀ olùdíje fún ilé ẹlẹ́gbọ̀n àgbà BB Naija Maria Chike Benjamin àti olólùfẹ́ rẹ̀ Kevin, tí wọ́n bí àkọ́bí ọmọ wọn ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2023. Ọmọkùnrin làǹtìlanti ni wọ́n bí tí wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Leonardo Amarani Anene. Gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 yìí, òun náà ni gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Davido àti olólùfẹ́ ìyàwó rẹ̀ Chioma Roland Adeleke. Ọjọ́ 13 oṣù kẹwàá òun náà ni wọ́n kéde wípé Chioma bí ìbejì làǹtìlanti fún olólùfẹ́ ọkọ rẹ̀ Davido. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn ọdún kan tí wọ́n pàdánù àkọ́bí ọmọ Chioma, ìyẹn Ifeanyi Adeleke. Gbogbo àwọn olólùfẹ́ Davido pátápátá, pàápàá jùlọ gbogbo àwọn ẹbí àti ọ̀rẹ́, wọ́n bá ṣe àjọyọ̀ lórí ọ̀rọ̀ yìí nítorí wípé ìbànújẹ́ ni ó jẹ́ nígbà tí ó pàdánù ọmọkùnrin rẹ̀ Ifeanyi ní ọdún kan sẹ́yìn. Àwọn kan tiẹ̀ sọ pé àwámárìdí òun ni ọ̀rọ̀ Elédùmarè bí ó ṣe gba ọmọ kan tó tún fi méjì ta wọn lọ́rẹ padà. Davido fúnra rẹ̀ náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Ó ní wípé ara òun àti ìyàwó òun gbọ̀n ṣẹ̀ṣẹ̀ nígbà tí àwọn mọ̀ wípé ìbejì ló ń bọ̀, wípé inú àwọn sì dùn lọ́pọ̀lọpọ̀.
She said, body step me, she be money involved. Me, I tell her no worry, I carry and come. Give her Gucci Prada, give her Fendi.
One minute he's there and now he's gone. Like, I just don't even get it.
Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà Rose Mara àti Ọlákúnlé Churchill náà wà lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 yìí. Nínú oṣù kẹwàá òun náà ni wọ́n bí ọmọbìnrin làǹtìlanti eléyìí tí ó jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bí, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé wọ́n ti bí ọmọkùnrin kan tẹ́lẹ̀ rí ní ọdún 2021.
Hey, babe.
Plotter. You see, you just dey plot left, right like this.
This thing na draft.
Ẹlòmíràn tí ó jẹ́ gbajúmọ̀ tí ó bí ọmọ tuntun ní ọdún yìí, òun náà ni òṣèré tíátà Bímbọ́ Success, tí ó bí ọmọ obìnrin làǹtìlanti ní ọjọ́ 11 oṣù kejì ọdún 2023 ní ìlú United Kingdom lọ́hùn-ún. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn ọdún kan tí òṣèrébìnrin bí àwọn ìbejì ọkùnrin tí wọ́n porúkọ wọn ní Jaden àti Jason. Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà Ruth Kadiri náà bí ọmọ tuntun ní ọdún 2023 yìí. Ní oṣù kẹwàá, òun náà ni ó bí ọmọ ẹlẹ́ẹ̀kejì tí ó sì kéde fún gbogbo àwọn èèyàn lórí ayélujára Instagram.
Your face show. Mama, twale. Daddy, twale, mama. After you na you.
Imam n'Upper Iweka.
Asịgodị m chere n'etiti ikpere mmiri ya n'ụbọchị 10, m eji obi m niile wee chere.
Unu ga-ana.
Gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023 yìí, òun náà ni gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Uche Ogbodo. Eléyìí jẹ́ ọmọ ìkẹta tí ó bí fún olólùfẹ́ ọkọ rẹ̀ Bobby Maris lẹ́yìn àwọn ọmọ méjì tí ó ti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ọjọ́ 10 oṣù kẹwàá, òun náà ni òṣèrébìnrin ṣe ìkéde náà lórí ayélujára Instagram.
Asị asị, ọ dị m ime.
Kịta, ịghọ mkpụrụ afụfụ ha kụrụ ebidogo.
I say make Likiba do cake for me. Na 10 years old pikin. You see wetin Likiba dey do for me?
Likiba do cake for you.
Ask am.
Likiba.
Gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Young Elder náà wà lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023. Ní ọjọ́ 4 oṣù kínní, òun náà ni Young Elder ṣe ìkéde lórí ayélujára wípé àkọ́bí ọmọ òun ti dé báyìí, kí àwọn èèyàn kí wọ́n máa bá wọn ṣe àjọyọ̀ ọmọbìnrin làǹtìlanti tí Ọlọ́run fi ta wọn lọ́rẹ.
Egbosa, when you make position worse. Oh, Likiba, first and foremost, you are not a caterer.
Did we experience any lack of affection? You don't touch.
Gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì ọkùnrin àti obìnrin Stan Nze àti Blessing Obasi Nze tí wọ́n bí àkọ́bí ọmọ wọn ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2023. Wọ́n bí ọmọ náà ní ẹ̀yìn ìgbà díẹ̀ tí wọ́n ṣe ayẹyẹ ìgbéyàwó wọn. Ọmọkùnrin làǹtìlanti tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jaden Chimebuka Nze Diego.
My body will respond to yours. No way. I don't believe it.
And just because of say I love this class, that make me sit there. I for don enter uni, just there dey cast guys. No good.
Tony, you love this class, abi you don't know anything.
Lẹ́yìn tí a máa fi kágbá ètò yìí lónìí, òun náà ni gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023. Òun náà ni gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Abdulgafar Abiola tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Cute Abiola. Ìyàwó Cute Abiola, Kudirat, bí àkọ́bí ọmọ wọn ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023 ní Usjib Industrial Medicare ní ìlú Ìlọrin lọ́hùn-ún. Lẹ́yìn eléyìí ni Cute Abiola kéde lórí ayélujára Instagram tí gbogbo èèyàn sì ń kí wọn ń pé wọn kú oríire náà.
I'm pregnant.
Today, I'm going to tell you that story. That story that you must hear.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, ẹ kú àdúrótì wa. Èwo ló dùn mọ́ yín jù nínú àwọn gbajúmọ̀ tí wọ́n bímọ yìí, àti pé èwo ló jẹ́ ìyàlẹ́nu jù fún yín? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ire o.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.